Pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ẹ rí pé oríṣiríṣi àsọtẹ́lẹ̀ làwọn èèyàn ń sọ. Sunday Igboho gbọ́dọ̀ wálé o, tó bá wálé o, tí bí ó ṣe o, tọ̀hún ó ṣe o. Ṣùgbọ́n at last, olóyè Igboho wálé, ó wá sòkú ìyá ẹ̀, ayé sì gbọ́, ọ̀run mọ̀. Bàbá, ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sà.
Ẹ ṣé, olóòtú. Tẹ bá rántí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún wa ní àwọn sáà kan sẹ́yìn wípé bí wọ́n bá gbé olóyè Sunday Ìgbòho ní ẹ̀mẹ́wàá, wá gbé sílẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, nítorí pé Mósè àsìkò tiwa ni, ẹni tí Ọlọ́run rán ni. Ọlọ́run sì ti sọ àwọn nǹkan yìí fún mi, kò jẹ́ kí ẹ̀rù bà mí mọ́. Tẹ bá wo àwọn àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run fún mi sọ ní the last episode of our discussions, of our interviews, Ọlọ́run sọ fún mi pé gbogbo nǹkan tí Sunday Ìgbòho, doctor chief, tó ní ṣe nípa tí òkú màmá wọn, pé yóò bọ́ sí ayọ̀ àti àlàáfíà. Ohun tá a kàn máa ń láti gbàdúrà lé lórí ni pé ogun ìdàrúdàpọ̀ kí ó tó di ọjọ́ náà, lọ́jọ́ náà àti lẹ́yìn ọjọ́ náà, pé ká fi sábẹ́ ìdè, ká fi bú. Mo sì rò pé àwọn ọmọ Ọlọ́run gbogbo tó gbọ́n lórílẹ̀‐èdè ayé, including our own church ń bí, àti gbà ládùúrà, Ọlọ́run sì gbà fún wa. So Ọlọ́run ò fìgbà kan sọ fún mi pé kí ọmọ ọkọ kó má wá ṣe òkú ìyá ẹ̀, kó má wá ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá ẹ̀, torí pé Bíbélì pàápàá sọ pé ẹni tó bá bímọ tí ọmọ ò sin, ó ló sàn jù ká ṣe kí ni, ká di ọlọ, ká dì mọ́ láyà, ká jù sínú òkun. Therefore, Ọlọ́run ọba tó dá ìránṣẹ́ yẹn, tó sì rán níṣẹ́ sí orílẹ̀-èdè Yorùbá, I am telling you, tẹ bá wò ó, kò síbi tó orílẹ̀-èdè Yorùbá ò sí lágbàáyé. Ó indicate pé Ọlọ́run rán Sunday Ìgbòho, chief doctor, èyí sì ti ṣe orílẹ̀-èdè àgbáyé nìyẹn. Nítorí náà, ẹni tọ́lọ́run dá kò ṣeé farawé, ẹni tọ́lọ́run rán níṣẹ́ kò ṣeé farawé. Orin Celestial kan wípé àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pé ló yan, àwọn tó yan ló ṣe lógo láyé òkùnkùn. Bí ayé tiẹ̀ ń kọ ìpè náà, ọ̀run sọ fún mi pé Sunday ọmọ Adéyẹmọ, doctor, yóò wà celebrated, and àti gbẹ́sẹ̀ lé àkókò ìṣelógo rẹ̀ àti celebrations ẹ̀ ń la wà ní sáà yìí. Mo wá gbàdúrà lórúkọ Jésù, ọba tó láṣẹ ẹ̀mí gígùn, kó fi ẹ̀mí gígùn ta ọmọ rẹ̀ lọ́rẹ, èyí kó fi ta ìránṣẹ́ rẹ̀ lọ́rẹ, kó má fi wá sílẹ̀ ní ìgbà kan. Olóòtú.
Ok, bàbá, ẹ wá já wò ó. Ẹ rí i pé ńgbà tó lóyè Sunday Igboho, because ó fẹ́ẹ́ jọ pọ̀pọ̀lọpọ̀ ò gbàgbọ́ pé yóò wálé, but last, gbogbo ojú ló ti rí, ó ti wálé. Now, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ní interview kan tó lóyè Sunday Igboho gan ṣe fúnra wọn, tí wọ́n ní ọ̀rẹ́ àwọn kan ló ta àwọn, ló ń fún àwọn tí wọ́n wá ká wọn mọ́lé, ní ń fún wọn ní information pé kódà bí wọ́n ṣe ń pè é, àwọn ń rí wọn tí wọ́n ń jọ ń sọ̀rọ̀ pé nǹkan báyìí ni ẹ ṣe, nǹkan báyìí ni ẹ ṣe. Bàbá, nírú àkókò yìí, ìmọ̀ràn wo wà lẹ́wàá gba olóyè Sunday Igboho?
Ẹ ṣé, bàbá mi. Mo ti pa òwe kan nígbà kan rí lórí èyí tí ṣe ètò wa báyìí. Àkámọ́ra sọ wípé tí a bá ti jọ jùmọ̀ rìn lọ ní ojú ọ̀nà kan, màá máa rin inú mi lọ́tọ̀. Àkámọ́ra ló sọ bẹ́ẹ̀. Ó ní tí a bá ti jọ jùmọ̀ rìn lọ lọ́pọ̀lọpọ̀ lọ́nà, ó ní òun á máa rin inú òun lọ́tọ̀. Ohun tí mo fẹ́ kí èyí ti ṣe gbogbo wa pátápátá kí a fi ọkàn sí èyí, kí a sì gba arákùnrin wa Mósè ìgbà tiwa níyànjú fún òun ni wípé bí a ti jọ ń rìn ìrìn àjò yìí lọ yìí, kó máa rin inú rẹ̀ lọ́tọ̀, nítorí wípé it's bound to be. Judas Iscariot wá, ó fẹnu ko Jésù lẹ́nu. Ṣebí ìfẹnu ko Jésù lẹ́nu fún àwọn arábí, òun ló gbowó ẹ̀ ní ìta kó tó di àkókò náà. And the negotiation he made didn't lead him to what? To the promised land of his grace, of his life. His life would have been filled with what? With grace. Bí ẹni tó tilẹ̀, bí ẹni tó bá rìn, bí ẹni tó bá olùgbàlà rìn. Ṣùgbọ́n nítorí tí wọ́n ti yan ṣe, wọ́n ti yan ipa tiwọn, wọ́n ti yan ọ̀nà tiwọn, kò sí bí òṣèlú rí bẹ́ẹ̀. So àwọn afinihàn wọ̀nyí, èyí tí alàgbà ọmọ Adéyẹmọ gbé tó kó mọ́ra láì mọ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti fún ní ọ̀rọ̀ ìyànjú tó àti ẹ̀tún ní ọ̀rọ̀ ìyànjú kan tá a fẹ́ gbà wọ́n bí kò ṣe wípé he should look straightly to àwọn ìṣẹ̀lẹ̀ tó kọjá lọ, kó wá wò wípé ìfinúwénú, ìfọkàntán àwọn ènìyàn ló fẹ́ mú kí ètí ṣe kíni olódì àwọn jẹ́wọ́ nígbà wọn ni. Wọ́n sì gbọ́dọ̀ wà nínú ìkíyèsára ní àwọn àkókò yìí fáwọn tó bá wọn wọlé tó ń wọ̀de, nítorí pé kí ni, ẹni Ọlọ́run dá ni wọ́n, wọn ò sì ṣe é farawé. Tí wọ́n bá gbé wọn lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n gbé wọn sílẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. In fact, wọ́n á gbé wọn sílẹ̀ lẹ́ẹ̀mejìlá lolúwa wí fún mi. Ohunkóhun tí Ọlọ́run sì ti ṣe tó ti rán níṣẹ́, ìbáṣepọ̀ Ọlọ́run kan ló rán níṣẹ́, wọn bá ti rẹ́mi ẹ̀ mú. Torí pé Ọlọ́run rán níṣẹ́, òun náà ṣe lè rí ẹ̀mí ẹ̀ mú. Ẹnikẹ́ni tó bá lòun fẹ́ pa Sunday Igboho ọmọ Adéyẹmọ, lórúkọ Jésù, á pa ilé ẹ̀, á pa ọ̀nà ẹ̀, á pa ara ẹ̀, á pa ya, á pa ọmọ ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá fi ẹ̀mí tiẹ̀, á wá fẹ̀mí ara ẹ̀ di. Torí lọ́jọ́ wọn ni Sẹnakérúbù ó dìde ogun, ó kọ lẹ́tà sí Ẹ̀sìnkáyà, ó lé àbọ̀ wá gbé ẹ, àbọ̀ wá pa ẹ, àbọ̀ wá mú ẹ. Ẹ̀sìnkáyà wá ṣe kí ni? Ó mú lẹ́tà náà sọlù pẹpẹ Ọlọ́run. Bá ṣe ń sọlù pẹpẹ Ọlọ́run yìí, kí ló fọ́lọ̀ ẹ̀? Ogun láti ìlà ìhà, ìlà oòrùn tí ìwọ̀ oòrùn, gúúsù àtàríwá, they came together. Wọ́n bẹ̀rẹ̀ sí fi idà para wọn títí tí ọmọ ẹ̀ fi fa idà bàbá ẹ̀ yọ, ó gé ọrùn bàbá ẹ̀ dànù. Àwọn tó ń gbèjà Alàgbà Sunday Ìgbòho, wọ́n ju àwọn tá a rí, wọ́n ju àwọn tá a ń wò wọ̀nyí. Tí alàgbà Sunday bá ṣèṣì mú àdá sókè lọ́jọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ òkú ló máa sùn lọ. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, ẹni tọ́lọ́run rán kò lè dájà ara ẹ̀ jà, òun lọ́lọ́run ṣe ń gbèjà ẹ lọ yìí. Sunday Igboho is still going to be celebrated more than ever. Ẹ̀kọ́ sanwó òsì kì í má ẹ má fi jẹun. Ohun tó ló wá wí nìyẹn. Ọ̀rọ̀ yẹn ojú mi kò jù bẹ́ẹ̀ lọ. Àkàmọ́ra wípé tàbá ti jọ rìn lọ, màmá rinú mi lọ́tọ̀, kó máa rinú ẹ̀ lọ́tọ̀ títí yóò fi délẹ̀ lérí, torí pé kí ni, ó máa délẹ̀ lérí. Èso ẹ̀ṣẹ̀ kan ò lè dá lọ́wọ́ kọ́. Mo tọrọ sọ fún mi nìyẹn. Àlàáfíà fún yín.
Ok, ẹ kú òun bàbá, ẹ tún jẹ́ àwò báyìí bàbá. Ìjọba ààrẹ Tinubu ń lọ lọ́wọ́ báyìí. Bákan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi àwọn èèyàn tí ń fẹ̀sùn kan Olóyè Sunday Igboho tẹ́lẹ̀ pé ẹ ń bólóṣèlú ṣe ni, kò bólóṣèlú ṣe, ẹ etí bí ló ṣe, tọ̀hún ló ṣe. Ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, pẹ̀lú gbogbo táwa náà rí bó ṣe ń lọ yìí, àtijọba ààrẹ Tinubu pẹ̀lú Olóyè Sunday Igboho, bàbá, kí ni ká máa retí? Kí ni yóò ṣẹlẹ̀?
Alàgbà, ohun tí ọ̀run sọ fún mi tó sì dá mi lójú rèé: gbogbo àwa ọmọ Yorùbá lè má tètè gbà á, a lè má gbà á, ó lè bọ́ sí ọwọ́ ìbínú tàbí àyè ìbínú lọ́kàn wa. Ọ̀run sọ fún mi wípé alàgbà Sunday Igboho will form a formidable Yorùbá warriors. Orúkọ wọn dè máa hàn títí tó jẹ́ pé a jáde síta, a kárí gbogbo ayé nígbà tí àkókò bá tó. Mo rí wípé president wa ó máa invite alàgbà Sunday. Wọ́n rí wọn, wọ́n jókòó lórí round table báyìí, wọ́n jọ ń fi ọ̀rọ̀ jómi tó lọ́rọ̀ bí a ṣe máa ṣe kí ni, bá ṣe máa gbalẹ̀ Yorùbá là nígbà tá àkókò bá tó. Ẹ kọ sílẹ̀, a ti fẹ́ẹ̀ débẹ̀ tán. Ṣùgbọ́n tí màá fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé ọmọ Adéyẹmọ ọmọ tó ń ṣe o. Nígbà tó bá tó àkókò, àwọn kan máa ló ṣiṣẹ́ fún politicians ni, wọ́n máa ló ṣiṣẹ́ fáwọn olóṣèlú ni. Kò ṣiṣẹ́ fún olóṣèlú. Ohun tó fẹ́ ṣe ó wà nínú ẹ̀. Olóòtú, a ò gbúdọ̀ sọ̀rọ̀ tán. Àwọn ìran tọ́lọ́run fi fún wa ta rí nípa ìrìn àjò yẹn is going to be formidable tó bá tàkókò, ṣùgbọ́n a lè sọ gbogbo ẹ̀tàn lórí afẹ́fẹ́ nínú ti ṣe ìrìn àjò yìí, kó má di bẹ́ẹ̀ ni wípé àwa la fi fún láti mọ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Àwa ta fi fún yẹn náà látọ́ á gbé sí orí fíìdì pé ó yá, ẹ gbà sí mi bíi bọ́ọ̀lù, kí n gbà sí ẹ ló ti ṣe ìrìn àjò náà. Mo kàn fẹ́ gba àwọn ọmọ Yorùbá níyànjú wípé gbogbo ìgbésẹ̀ tí Dr. Chief Sunday Igboho tó bá gbé, Ọlọ́run ló lead ẹ̀ láti gbé ní ìdíṣà àwọn àkókò yìí.
Ọ̀run sì sọ fún mi pé bí Ọlọ́run ti ń bẹ tí òkú rẹ̀ ń bẹ, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Afẹ́fẹ́ kan yóò fẹ́, ìjì kan yóò jà, ìbòjú tá a fi bo Yorùbá Nation bò lójú, àwọn sì ká kúrò. Ṣùgbọ́n kẹ́ jẹ́ ọlọ́gbọ́n bí ejò àti oníwà tútù bí àdàbà ìlò náà kọ, torí pé àkókò ti fẹ́ tó.
Ok, ẹ̀yin èèyàn, bàbá Prophet Akíngbùlùgbé, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀. Ẹ bàbá, ẹ kú iṣẹ́ Olúwa. Now, bá ṣe tẹ̀síwájú lórí ètò, ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share ètò yìí, ẹ máa share ẹ pín fáwọn èèyàn wa. Ọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho àtòun tí Ọlọ́run sọ fún bàbá òní wọ́n sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ bá dẹ̀ bá ẹ fẹ́ bá bàbá ní gbólóhùn, ẹ bá lórí ọ̀fẹ́ láti pe bàbá, bóyá fàdúrà bí nǹkan kan tẹ sáfẹ́ kí bàbá ṣe fún yín, wọ́n lórí ọ̀fẹ́ láti gbé ìpè wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08059765611, 08059765611, nọ́mbà tí ẹ fi pè wọ́n nìyẹn. Ẹ̀yin tẹ́ bá sì ń pè láti ìlú òkèèrè, ẹ má gbàgbé láti fi +234 láti fi sẹ́yìn ẹ̀. Bàbá, kí làwọn nǹkan míì tẹ́ tó fẹ́ bá àwọn èèyàn sọ bí a ṣe ń ká ètò ńlẹ̀ díẹ̀díẹ̀?
A ó fi àdúrà ran àwọn Biafra lọ́wọ́, torí pé mo rí pé wọ́n pe gbàgede ètò, gbàgede yẹn pọ̀ sùn, àwọn ènìyàn pọ̀ lọ sùn àti ẹ̀ lè rí òpin wọn. Wọ́n dà bẹ́ẹ̀ pé wọ́n ṣe quiz competition fún wọn. Wọ́n sì rí Nàìjíríà náà lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àwọn ènìyàn tó dúró síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe quiz competition, ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Nígbà tí mo máa rí àwọn tí wọ́n wà tó jẹ́ pé wọ́n wà ní high table, bí àwọn òyìnbó tó wà lórí high table, mo rí wípé wọ́n ṣe kí ni, wọ́n fa ìdí ìṣe ọwọ́ Biafra sókè wípé Biafra fakọyọ. Ẹ wo, ẹ jẹ́ ká gbàdúrà ràn wọ́n lọ́wọ́ gidigidi. Mi ò mọ nǹkan tó ń bẹ níwájú wọn tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n mo rí àṣeyọrí níbẹ̀. Gbogbo nǹkan tó wá lè fa ìdíwọ́ àti ìdènà èyí tí kò fi ní ṣeé ṣe, kí Ọlọ́run kó fi bú pátápátá. Àwọn arákùnrin wa, àwọn arábìnrin wa ní apá kejì èyí tí ṣe ìlà lọ́hùn-ún, Olúwa ní ká gbàdúrà ràn wọ́n lọ́wọ́ èyí tí ṣe ìrìn àjò náà kí wọ́n lè ṣe àṣeyọrí, nítorí pé mo rí wọ́n fẹ́ gbé ìgbésẹ̀ kan tó sì máa ṣe kíni, tó máa tù wọ́n lára, tó máa tu ìlú yẹn lára, tó máa tu àgbègbè yẹn lára lòun Olúwa wí. Lẹ́yìn eléyìí, ká máa gbàdúrà fún èdè àwọn ọmọ Yorùbá pẹ̀lú lé ọ̀nà àjò lórúkọ Jésù. Gbogbo pọ́lísì àjèjì èyí tó lè mú kí èdè ṣe ìrònú àti àìní ìdùnnú bá wọn, Ọlọ́run kó jọ̀wọ́ kó gbẹ́sẹ̀ lé, kó palẹ̀ rẹ̀ mọ́. Láti ìbẹ̀rẹ̀ ọdún lọ́lọ́run ti sọ fún mi wípé ká fi ogun pọ́lísì àjèjì, pọ́lísì ní orílẹ̀-èdè gbogbo níbi tí wọ́n gbé wà, kí a fi bú lórúkọ Jésù Kristi. Gbogbo pọ́lísì tó lè fi ọwọ́ tọ́ tàbí fi ara kàn ìwé ìgbélùú tàbí èdè ṣe their stay ní orílẹ̀-èdè tí wọ́n wà, lórúkọ Jésù Kristi, kí ọ̀run kó fi pọ́lísì náà kó fi bú pátápátá, kí àlàáfíà kó lè jọba. Ìyẹn lọ bẹ́ẹ̀. Then àwa tí a wà nílé, there is no going back. Yorùbá nation, no going back, nítorí wípé no matter whatever anybody does, I'm telling you, ọ̀run sọ wípé wọ́n ti parí. Tẹ́ bá ti fi ìmọ̀ ṣọ̀kan, èyí tó kù àṣọ̀kan, èdè ìṣọ̀kan àti ìmọ̀ ìṣọ̀kan, Olúwa fi jogún fún gbogbo wa pátápátá. Ẹ̀mí mọ́ olùtùnú yóò sì máa ṣamọ̀nà wa. Kò jù báyẹn lọ, olóòtú.
Ok, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, bákan náà, orí ìkànnì kan wà lórí YouTube tẹ́ ẹ ti ní orí ọ̀fẹ́ láti mọ bá bàbá pàdé láti ìgbàdégbà. Bàbá, ẹ bá mi sọ orúkọ channel yẹn fáwọn èèyàn kí wọ́n tún lè lórí ọ̀fẹ́ láti mọ gbádùn Ọlọ́run sí nínú ayé yín bẹ́ẹ̀ sà.
Oh, Celestial Half Hour TV ní ìkànnì yẹn. Celestial Half Hour, Celestial as in Celestial 1/2 hour TV, Celestial Half Hour TV, òun ní ìkànnì yẹn.
Ok, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa bá wa subscribe sórí channel yẹn. Ó wà lórí YouTube. Tẹ bá ti rí, ẹ ti rí bàbá, fọ́tò wọn gbàgàdà gbàgàdà, òun ló wà ńbẹ̀. Ẹ máa bá wa subscribe sórí ẹ, kẹ́ dẹ̀ máa follow wọn, kẹ́ máa wo gbogbo àwọn ètò èyí tí wọ́n ń ṣe ńbẹ̀. Mo mọ̀ pé tẹ́yìn náà bá join channel yẹn, ẹ ní ever regret ẹ. Bàbá, ní gbọ́dọ̀ kẹ́ bá gbàdúrà fún gbogbo àwọn èèyàn wa, ká mọ̀ fi léyìí ṣe lọ sà.
Ayérayé, ọba tí ń jẹ́ Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ìjìnlẹ̀ ìfẹ́ afúniṣe, mo gbàdúrà fún àwọn ọmọ rẹ ní wákàtí àti wọ̀nyí. Bàbá, bá mi súre fún wọn. Ẹ̀mí mọ́ rẹ kó ṣe àmọ̀nà wọn. Agbára rẹ tí kò lábùlà, bàbá, bá mi fi gbé wọn ró ní gbogbo ibikíbi tí ẹ wà lórílẹ̀‐èdè ayé, tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí ní àkókò kákòókò tí ẹ lè rí mi. Ní orúkọ Jésù Kristi, ayọ̀ tuntun á wọnú ayé yín, agbára ìṣelógo á wọnú ayé yín, ẹ̀mí mímọ́ olùtùnú yóò máa ṣe àmọ̀nà yín. Mo wá mọ di iná ẹ̀mí mọ́ yín ká. Ayé ò ní rí yín ṣe, ọ̀tá ò ní rí yín ṣe, ọfà ara ò ní bà yín, ọfà ẹ̀mí ò ní bà yín. Àkókò yìí lÓlúwa ní ká gbàdúrà fún gbogbo àwọn àkọ́bí. Mo gbàdúrà fún ẹ̀yin àkọ́bí ní orúkọ Jésù, lọ́kùnrin lóbìnrin, ní agbára ìjọ̀dá àgùntàn, kọ́kọ́rọ́ òkè Olúwa gbé lé yín lọ́wọ́, àga òkè Olúwa gbé yín jókòó sí, ìmọ́lẹ̀ yín á tàn fáyé rí, ìyanu á ṣẹlẹ̀, ẹ ò ní ṣubú dànù, ẹrù àyànmọ́ lórí yín kò ní dànù. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí pé ọ̀nà àyànmọ́ ò ní yọ̀ yín, kọ́kọ́rọ́ àyànmọ́ lórúkọ Jésù kò ní tọwọ́ yín bọ́ sọnù. Ó ti rí bẹ́ẹ̀, kò ní yí padà. Ògo ní fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kí hallelujah ńlá kan. Hallelujah. A ṣẹ̀ṣẹ̀ ń ṣe ètí ṣe ètò lórí ètí ṣe àwọn àkọ́bí bí Olúwa ṣe ní ká ṣe ní ọdún tó kọjá. Àwọn ènìyàn ti gbìyànjú, wọ́n ti ra àga kọ̀ọ̀kan fún èyí tí ṣe àkọ́bí wọn tí ó wà nínú pẹpẹ Ọlọ́run nínú èyí tí ṣe ìrìn àjò ẹ̀mí. Ìwọ tí oore ọ̀fẹ́ bá wà fún, níbikíbi tó bá wà, lọ ra àga kan kí wọ́n gbàdúrà sí fọ́jọ́ 3, kán gbé sínú pẹpẹ Ọlọ́run alààyè ní in place, ní ibùjókòó, kó o fi ra ibùjókòó fún àkọ́bí rẹ nínú ètò ìṣe ìrìnàjò rẹ. Wọ́n tọ̀rọ̀ sọ fún mi nìyẹn o. Ní ọdún tó kọjá, nígbà tí Olúwa ní kí n ṣe iṣẹ́ yẹn, almost about 20 countries ní a ti ṣiṣẹ́ yẹn tí Ọlọ́run sì gbà fún wa. A sì rí ọ̀pọ̀lọpọ̀ testimony tó tẹ̀lé. Mo tún wá sọ fún mi pé ọdún 3 lọ́lọ́run ní ká fi ṣiṣẹ́ yẹn. A ti ṣe tọdún tó kọjá, a ti ń ṣe tọdún yìí lọ. Ní àìpẹ́ láì jìnnà sí, a ó sì sọjí ìta gbangba ní ibẹ̀ yẹn tí a ó ti fi ọ̀rọ̀ gbogbo àwọn àkọ́bí sí ètí ṣe wájú Ọlọ́run pẹ̀lú. Lórúkọ Jésù Kristi, ìwọ bí àkọ́bí ò ní ṣubú dànù. Ààyè òkè tí Ọlọ́run ti pè ọ́ sí, lórúkọ Jésù, èṣù ò ní já ọ bọ́.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.